Ẹ ǹlẹ́ o, ẹ jẹ́ ń sọ ìtàn kékeré kan fún wa. Ìtàn ìyá àgbà kan tí ó tó bíi ọdún 95, ọmọ ìlú Ìtẹ̀lé ní ìpínlẹ̀ Ògùn ní ìyá yìí, Màmá Alice Olúdépò. Màmá wà lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ ní Ìtẹ̀lé. Àwa múra ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Màmá jókòó pẹ̀lú àwọn ọmọ nígbà tí ìsọjí bẹ̀rẹ̀. Wọ́n fún màmá lẹ́rọ ìléwọ́ láti gbọ́ tẹlédè Yorùbá. Níbi tí màmá ti ń gbọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì lọ ni ọmọdébìnrin tó wà lọ́dọ̀ màmá ti rí wípé màmá ń ṣe bákan. Ó bá súnmọ́ ìyá, ó fọwọ́ kàn án lára, àyà ìyá ti gbóná lálálá. Màmá, kí ló ṣe yín? Ara yín gbóná. Màmá bá dìde lójijì, màmá ní ẹ jẹ́ ń lọ sí yàrá àlòsí, mo fẹ́ ṣe gáá díẹ̀. Màmá bá lọ, nígbà màmá ó fi padà, màmá bá tún jókòó, àfi bí para màmá ti balẹ̀. Àwọn ọmọ ò fúnra, wọ́n rò pé ohun gbogbo ti tán. Ṣàgédé ni wọ́n rí màmá tó sọrùn kọ́. Kí ló ṣẹlẹ̀? Màmá ti lọ. Wọ́n bá pariwo, wọ́n mì màmá jìgìjìgì, wọ́n sunkún, wọ́n kígbe, màmá ẹ dìde, màmá kí ló dé? Orí eléyìí ni gbogbo ilé ti péjọ. Wọ́n ti ránṣẹ́ sáwọn ọmọ màmá wípé ohun ńlá ti ṣẹlẹ̀ o, màmá ti dijú o. Ariwo ta lọ́nà ní gbogbo ibi. Ilé bá péjọ lé màmá lórí. Eléyìí bọ́ sí àsìkò tí olùṣọ́ àgùntàn wa ń gbàdúrà. Ẹ̀yin náà mọ àdúrà olùṣọ́ àgùntàn. Nígbà tí màmá ó jẹ́rìí, màmá ní lójú ìran lọ́hùn, màmá darapọ̀ mọ́ àdúrà tí olùṣọ́ àgùntàn ń gbà. Bólùṣọ́ àgùntàn ṣe ń ṣàdúrà làwọn náà ń ṣàmì. Nígbà tí wọ́n parí àdúrà, ẹ̀yin náà rántí àmì ìkẹyìn. Ìyá kan sọ pé àmì, àmì ìkẹyìn yìí ni ìyá ṣe ló lajú sójú ayé. Ìyá pariwo Jésù, Jésù, Jésù ló wo àyíká. Ìyá bá rí ọ̀pọ̀lọpọ̀ èrò. Kí ló ṣe yín? Èmi ló ṣe mí tí gbogbo yín pélé mi lórí. Lọmọ rẹ̀ bá dìde ló ní màmá, iṣẹ́ ìyanu ni màmá ẹ̀ mà ti kú, a mà ti pa ojú yín dè. Màmá ní rárá o, eléyìí ò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Lémi tó jẹ́ wípé a jọ wà nínú ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ni. Bó ṣe ń gbàdúrà lèmi náà ń ṣàmì. Ṣé bá ṣe parí àdúrà ni tí mo ṣàmì? Ẹ wo irú iṣẹ́ ìyanu yìí. Eléyìí wà lára ohun pàtàkì àrà mérìíìírí tí Ọlọ́run ṣe ní ilé ayé ọ̀pọ̀lọpọ̀ tí ó bá kópa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ni a ti rí látẹ̀yìnwá. Amúkùn rí ìmúláradá, afọ́jú ríran, arọ́ dìde ó fò fáyọ̀. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì, Ọlọ́run fúnra rẹ̀ gbé e kalẹ̀ ni láti tán ìṣòro ayé àwọn ẹ̀dá.
Ọ̀rọ̀ bárò márùn fọ́ tó bí làbákà nínú eyín adípèlé tòkè ní káàkà ní àbí tìsàlẹ̀. Kí ni ká sọ nípa àwọn ẹ̀rí gbáǹkọ́gbì tá a ti gbọ́ nípa ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì? Ní kòpẹ́kòpẹ́ yìí, ìsọjí kan máa bẹ́ sílẹ̀. Ibi ibùdó ìsọjí ọ̀gán oní Kumasi ní Ghana ní ọjọ́ 25 títí di 30 ọjọ́ oṣù tá a wà yìí, oṣù keje yìí, 2024. Gbogbo àwọn èèyàn tán ti kópa nínú tàtẹ̀yìnwá, wọ́n ní ẹ̀rí kan tàbí òmíì. Ìwọ náà ti ń jẹ́ olùkópa nínú GCK tí ọ̀tẹ̀ yìí, ó dá mi lójú wípé ire tiẹ̀ kò ní di àpínlẹ̀ o. Múra.
Bí wọ́n ṣe sọ fún wa, ní déédéé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ àti ní aago 8 òwúrọ̀ ní ọjọ́ ìsinmi, olùgbàlejò pàtàkì ọ̀mọ̀wé WF Kúmúyì ti múra sílẹ̀ lọ́tẹ̀ yìí láti fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ fún ìbùkún àti àgbàyanu iṣẹ́ ìyanu sínú ayé gbogbo olùkópa. Ǹjẹ́ o ṣetán? Àwọn akọ́ṣẹ́mọṣẹ́, òjíṣẹ́ Ọlọ́run àti àwọn òṣìṣẹ́ inú ìjọ yóò ní àkókò pàtàkì pẹ̀lú olùṣọ́ àgùntàn láti gba agbára tí wọ́n ó fi darapọ̀ mọ́ akọgun Ọlọ́run ní ìgbà kẹyìn. Àwọn ọmọléèwé, ọmọdé, ọ̀dọ́langba àti àwọn àgùnbánirọ̀ bákan náà yóò ní àkókò tiwọn pẹ̀lú olùṣọ́ àgùntàn láti gba agbára níbi tí wọ́n ti máa làlùyọ ní gbogbo ìdáwọ́lé wọn. Kí ló tún kù tó tún fẹ́? Òkú ti jí dìde, arọ́ dìde ó rìn, afọ́jú ríran.
Kí ni ìṣòro tí ó ń bá ọ fínra? Gbé tọ̀ Jésù Olùgbàlà wá lọ́tẹ̀ yìí. Yóò jẹ́ àkókò ìgbàlà lẹ́kùnrẹ́rẹ́ àti ìwòsàn pátápátá nípasẹ̀ Kristi.